Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà Nation. Ẹ̀yin màmá, bàbá, tí àlọ́ bá lọ, àbọ̀ á bọ̀ wá bó níṣẹ́. Ilé ayé yìí, àṣegbé òsì, àṣepamọ́ ló wà. Gbogbo ohun tí oníkálukú bá gbìn lóníkálukú máa ká. El-Rufai, how market, how market? Ṣé pé ìyàwó El-Rufai lè bọ́ síta kó wá máa sunkún? Ah! Mo gbé fún àwọn ìyá lálùbáríkà tí Ọlọ́run yàn tí Sunday Igboho nígbà tí ojú ogun le. Wọn ò mà tí lè El-Rufai kúrò nílùú tí àwọn ẹbí El-Rufai ti fẹ́ kú sórí social media. Nígbà tójú ogun le fún ọ̀tá ọmọ Adéyẹmọ, gbogbo àwọn ìyàwó alálùbáríkà tọ́lọ́run fi kẹ́ ọmọ Adéyẹmọ, gbogbo wọn dúró tán ni. Wọn ò fọ́. Tẹ bá gbọ́ no shaking ẹ, wọ́n dúró gidigba. Ìyàwó El-Rufai, gbogbo ẹbí El-Rufai ti fẹ́ kú sórí social media. Ẹ̀yin ti gbàgbé pé ọba dákẹ́dájọ́ wà lókè tó ń wo oníkálukú wa. Gbogbo ohun tó oníkálukú bá ṣe la máa kẹsàn. Gbogbo ẹ̀yin ọ̀bàyéjẹ́ Nàìjíríà, nígbà tí Boko Haram pa kúkúrú tó ń pa gúgù, tá à ń dabọ̀, tá à ń pariwo, tá à ń palantia, tẹ́níkàfò ká níṣó, báwo ni báyìí sìn? Ṣojú yín ti já. Gbogbo yín ti ríra yín nìrí wípé kò sí nǹkan kan tí ẹnikẹ́ni lè fi yín ṣe. Ẹ ti wà lókè, ẹ lè jábọ́. Àṣẹlẹ́dùmarè ń wo ibi tí ìyà máa gbà jẹ́ lára gbogbo yín. Ọba mi òkè ó wà lórí ìtẹ́ tó ń wò rere ayé bẹ́ẹ̀ ṣe máa sun ẹkún tí ayé yín máa ṣe bálabàlá. Àfìgbà táyé El-Rufai padà bàjẹ́ sí Tinubu lọ́wọ́. Àfìgbà tí kíní ṣẹlẹ̀, ayé El-Rufai padà bàjẹ́ sí Tinubu lọ́wọ́. Tinubu tó ń sọ ní last year wípé, "Nasiru El-Rufai, I will not leave you, you will not run away." Tí ọmọ olódòdó bá ń pàlọ́ tó ń pàṣàmọ̀, ẹ̀yin ènìyàn, ẹ jí, ẹ má sùn. Òkú ọ̀rọ̀ ló ń sọ, ọ̀rọ̀ ló ń sọ jáde lẹ́nu. Tẹ bá ríbi tí ọmọ Adéyẹ, tí President Bola Ahmed Tinubu tó bá ti ń pàlọ́, tó ń pàṣàmọ̀, tó ń pàṣàmọ̀, ẹ̀yin èèyàn, ẹ rò sọ́tún, ẹ rò sósì, ẹ rò síwá, ẹ rò sẹ́yìn, ọ̀rọ̀ ló fẹ́ bọ́. Bẹ́ẹ̀ ni nígbà tí ọmọ olódòdó bọ́ síta, ó ní, "My brother Nasiru El-Rufai, I will not leave you, you will not japa." Aṣọ nítumọ̀, inú gbogbo wọn dùn nínú hall, wọn pàtẹ́wọ́. Ẹ gbọ́, gbogbo wọn pàtẹ́wọ́, wọn jubilate, inú wọn dùn. Wọn mọ̀ wípé ó ní ìtumọ̀. Ẹni kọ́ ọmọ olódòdó ò mọ̀. Chai, èmi náà ń sọ pé àbí Jàgàbá kọ Jàgàbá dé wà lájú ilẹ̀ gbogbo Nàìjíríà dé wà dàbà yìí. Mo dídì wá ṣe program, mo ní ẹjọ́, ṣé wọ́n ti pààrọ̀ bàbá Tinubu ni? Àṣọlógbò tó sun bí ọ̀lẹ́ Tinubu, àṣọgbọ́nú ẹ̀ pé gbà àṣàrà tí Tinubu máa fi gbogbo wọn dá one by one. Àṣé ó ń bẹ nínú ẹ̀ rẹ́rẹ́ tí rú báyìí sìn yìí, kàsálà ti burst, wàhálà ti dé bá wọn nílé agodo àwọn ẹni bí àwọn ọ̀jẹ̀lú. Ọmọ Adéyẹmọ dìde, ó ní ẹ má pa ìran mọ́, ẹ má pa àwọn ènìyàn mọ́, ẹ má ní àwọn èèyàn lára. Gbogbo yín dì pápá, ẹ dì kùkù. Ṣé mo wípé ibi tá a ti kọ́kọ́ bẹ̀rẹ̀ struggle yìí tó ti làmìlaka, ibi wípé ẹ má kó màálù jẹ oko mọ́ ni. Tí bá parọ́, ẹ máa já mi ní comment section, because mo fẹ́ gbé wa débẹ̀ kẹ́ wá wo ẹ̀sìn àti ẹlẹ́lẹ́yà, kẹ́ wá wo bí àwọn ẹbí El-Rufai ṣe ń ṣe ẹlẹ́yà, bí wọ́n ṣe ń sunkún, bọ́ ṣe ń bẹ̀bẹ̀ àtìyàwó ẹ̀ lórí social media pé kí Tinubu má ṣe báyìí fáwọn. El-Rufai máa kú, El-Rufai máa kú, kí Tinubu má ṣe báyìí. Ẹ̀ẹ́ lẹ́nu títí yín. Ọmọ Adéyẹmọ ní kó má fi màálù jẹ oko, kó jẹ́ lè wà nílẹ̀ Yorùbá, kó má sí wípé gbogbo owó ta bá ti ń rí, ilẹ̀ Haúsá là á lọ máa rún sí lórí pé à ń ra oúnjẹ ta fẹ́ jẹ. Kì í ṣe pé ayọ̀lẹ́ ní ìlú wa. Àwọn arábí ni ò jẹ́ àjèrè oko, àwọn arábí lọ ní ayé ara wọn lára. Gbogbo ohun tí Sunday Igboho má dábọ̀ fún nìyẹn, kó tó wá tún yí biribiri, kó tó yí dógún póyà, ẹ má kidnap wọn, ẹ má pa àwọn èèyàn mọ́, kó tó yí biribiri, kó tó wọnú Odùduwà Nation, wípé tíwájú ẹ tí kinní kò bá pe bì àfẹ̀yìnfẹ́ lẹ́yìn bébì tí ò pe èrà àfẹ̀yìnfẹ́ lẹ́yìn. Now ẹ wá wo àrà tí wọ́n ń dá. Gbogbo Fúlàní tó ń da màálù ní ilẹ̀ Yorùbá, game ni.
Game burúkú ni. Ẹ má rò bóyá kí oúnjẹ lè wà kẹ́ lè máa rí màálù fi ṣe party, nítorí pé kí ni, wọn ò mọ̀ ju party lọ ní ilẹ̀ Yorùbá. Ní gbogbo Nàìjíríà, lọ wádìí ìlú wo ló ṣe party jù, Yorùbá ní. Ọ̀sọ̀ọ̀sẹ̀ ló máa máa ṣọ ẹbí òkú tó ti kú látọdún gbọ́ngàn. Ẹlòmíì kò mọ̀gbà tí ẹni yẹn kú, kò dé ayé bá ẹni yẹn, ṣùgbọ́n lójijì wọ́n á dédé sọ wípé wọ́n fẹ́ yí ẹ̀yìn òkú padà. Òkú 30 years, 20 years, wọ́n á máa ṣọ, wọ́n á pelére, wọ́n á pa màálù, wọ́n á máa sá kíjokíjo. Òkú tí ò bá láyé, òkú tó ti bá tiẹ̀ lọ́kọ tó dáyé, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ṣe party, party ọ̀sọ̀ọ̀sẹ̀ ọ̀sọ̀ọ̀sẹ̀ ọ̀sọ̀ọ̀sẹ̀. Kò sí ọ̀sẹ̀ kan kọ́ máa ṣe party ní ilẹ̀ Yorùbá. Party ni bí Aláàfin ṣe bẹ́ẹ̀ lọ sì ń jẹ màálù. Ọwọ́n ẹ́ńtà ìran Yorùbá, wọ́n ẹ́ńtà ìran Yorùbá, wọ́n wọlé sí ìran Yorùbá lára, wọ́n mú ìran Yorùbá ṣípíní ṣípíní báyìí. Ẹ jẹ́ sáré gbé wa débẹ̀. Ẹ wá kọ́kọ́ bá ń gbójú ayọ̀ sókè, ẹ bá ń wo fídíò àwọn Boko Haram, àwọn tó ń fi màálù operate ní ilẹ̀ Yorùbá. Tá a bá wá wọ̀ yẹn tán, àwa wẹlẹ́yà El-Rufai àtìyàwó ẹ̀ náà. Ojú òní tiwa mi ní wáwá tì. Ẹ bá mi like, ẹ bá mi share, ẹ bá mi pín wọ̀ gbòòrò ayé. Mi ní wá gbogbo yín tì. Odùduwà nation, no going back ni. Bó sì jẹ́ restructuring lẹ́nu fẹ́ ṣe, tá a máa fi bọ́ nínú ìgbèkùn, tá a máa fi dá dúró. Tèmi ṣáà ní wípé kí ìran Yorùbá bọ́ nínú ìgbèkùn. Bẹ́ẹ̀ bá ní restructuring náà ni, ó yẹ máa restructure tiẹ̀ ká máa wò. Ó yá, ẹ bá ń gbójú ayọ̀ sókè, ẹ bá ń wo fídíò yìí, ẹ bá ń pín, ẹ bá ń pín. Ó yá. Bó mo gbẹ́ NPC a lè gbọ́ dáadáa.
Ba ma ji tsoron kowa. Cewa Donald Trump zai shigo Najeriya ya zai tsore mu, ƙarya ne. Garin nan garinmu ne. Ba ma jin kowa, ba za mu je ko
Ẹ bá ń like, ẹ bá ń share, a máa gbọ́ dáadáa ń sìn ẹ, a máa gbọ́ dáadáa.
Za mu har gashi. Kuna ji ko? Gida. Jibril. Yanzu mun shigo ƙasar Inyamurai, mu ne Boko Haram. Ana jira cewa mu shigo, yanzu mun shigo ga shanayenmu. Ba ma jin tsoron kowa.
Ẹ rí wọn pẹ̀lú màálù.
Donald Trump zai shigo Najeriya ya zai tsore mu, ƙarya ne. Garin nan garinmu ne. Ba ma jin kowa, ba za mu je ko ina ba. Mu ne sarkin yaƙi, ba ma jin tsoron kowa. Kutumar gurin ubansu. Su shigo da jirgin saman su. Za mu har gashi. Kuna ji ko? Da gida kana ji na ko? Ka bari shanayen nan su ci abincin su tafi. Duk ma'aikata a mulki dukansu sun san cewa muna nan. Da gwamna zuwa President Tinubu ya san cewa eh, ka tuna cewa ka sa hannu Ka tuna fa wannan gadon Najeriya garinmu ne.
Ṣé ti rí wọn pẹ̀lú màálù? Tó fi ń deceive, tó fi ń bojú, fi ń pa ìran Yorùbá.
Ba za mu je ko ina ba. Za mu dinga kashe Krista sosai. Ka san Krista sun ce ba su je magana. Kowa zai sama, kowa zai koma da cewa mu
Ẹ wo bó ṣe gbé ọta àbọ̀ kọ́rùn.
Yanzu Inyamurai ne suka ba mu taurin kai, amma za mu kama su. Daga yara zuwa manya za mu dinga yanka su kai.
Yanka su, wọ́n máa pa lọ́sàn yẹn.
Sun ci uwarsu. Ɗan uwansa. Su shigo, su shigo, ka ce kai Donald Trump ko, ka ga tsamayen nan ko, za su dinga ci abinci su kuɗi. Ba ma jin tsoron kowa. Garinmu ne. Mahi.
Ẹ wo bọ́wọ́ wọn, ẹ wo ohun tó gbé káyà. Wọ́n lérí ránṣẹ́ sí Donald Trump, wọ́n lérí ránṣẹ́ sí Donald Trump. Àwọn tí Sunday Igboho ní pé àfẹ́mọ́lẹ̀ wa rèé o, tí àwọn El-Rufai tí wọ́n dì pàǹpá, tí wọ́n ní kọ́ ọmọ Adéyẹmọ fò kó nìṣó. Ẹ wá wo bí Ọlọ́run ṣe rọ òjò ẹ̀sín lé orí El-Rufai àti ìdílé ẹ̀. Ọlọ́run fi òjò ẹ̀sín, òjò ẹlẹ́yà. Ah, Bíbélì sọ wípé olódodo yóò láyà bíi kìnìún. Ọmọ Adéyẹmọ láyà, àwọn ìyàwó ẹ̀ láyà. Àwọn ọmọ ọkọ ta tẹ̀lé Májàsọ́lá dúró tán.
Àfọ́ rárá. Bí ìjì yẹn ṣe jà tó, ẹ wá wáyé ìyàwó El-Rufai lóde lẹ́nu jọ́wọ́ sí jọ́wọ́. Ẹ wá gbọ́ story story. Ẹ wo àwọn kinní burúkú tẹ̀ ń wò yìí. Ẹ wo irinṣẹ́ burúkú tó wà lọ́wọ́ wọn. Ẹ wo àwọn ọ̀pá burúkú tí wọ́n kó dání, tí wọ́n fi ń pa onílé, tó ń pa àlejò, wọ́n pa kúkúrú, wọ́n pa gígùn. Tàdé lélẹ̀ yóò dá ní ilẹ̀ wa. Ọmọ Yorùbá, ẹ má lajú yín sílẹ̀ kí tàlùbọ́ kò wọ̀. Ẹ má jàjòkó tẹ́tẹ́rẹ́tẹ́ káwọn apani kí wọ́n wọlé bá wà. Ẹ jẹ́ adá dúró. Ẹ̀yin náà wò ibi tó wá ṣe dé, kò sówó nílùú. Ìyà ti jẹ àwọn ọmọ Yorùbá kan, àwọn náà ti sọra wọn di Boko Haram. Wọ́n ti mú pásílẹ̀ nítorí owó. Kẹ́ wo bí Nàìjíríà ṣe yí ayé ọ̀pọ̀lọpọ̀ padà sí burúkú. Ó yí ayé wọn padà sí ibi. Ó wá padà dẹni tí ó ń kidnap, tó ń ṣiṣẹ́ pẹ̀lú bandits. Tó bá jẹ́ pé ńgbà tó gun Boko Haram kidnapper yìí ti bẹ̀rẹ̀ ni wọ́n tètè wá nǹkan ṣe sí ni, kò ní dé level táwọn ọmọ Yorùbá máa gbójú gbójà lọ darapọ̀ mọ́ wọn. Tó bá jẹ́ bí wọ́n ṣe mú àwọn Boko Haram yìí ni wọ́n ń pa wọ́n ni, tí wọ́n máa ní wọ́n fún wọn ní kí ló ti pè é, wọ́n recruit wọn padà, tí wọ́n máa sọ wọ́n di repentant Boko Haram, kọ́ máa gbà wọ́n sínú iṣẹ́ ológun ni, ṣé mọ̀ pé kò ní dà báyìí? Ayé everybody ajá wàá gbọ́ ẹ. Èmi kẹ̀, kí n lọ tìtorí owó tí ò tó nǹkan, kí n lọ para mi dànù. Tíjọba bá mú mi, kú ni o. Oníkálukú á máa sá, wọn ò ní join Boko Haram. Ṣùgbọ́n gbàtà ti mọ̀ pé pátápátá ẹ̀ tọ́wọ́ ìjọba bá tẹ̀ wọ́n, wọ́n á kó wọn sẹ́wọ̀n. Lẹ́yìn bíjọ́ mélòó, wọ́n á lọ ti di repentant Boko Haram. Ẹni tí ò ríṣẹ́ ṣe tẹ́lẹ̀ á bá ya for opportunity yẹn, lẹ́yìn tó ti pa àwọn èèyàn, tó ti darapọ̀ mọ́ bandit, tó ti ṣiṣẹ́ bí, á bá tún padà di Nigerian force. Gbogbo ń ta kọ̀rẹ́ o tí El-Rufai and co àtàwọn Gumi, Shettima àti kí lorúkọ eléyìí tó ń bẹ Sowore ti ń jẹ́ orúkọ ẹ̀, Yahaya Bello. Yahaya Bello, gbogbo wọn, wọ́n pàdé àpò pọ̀, wọ́n ní ká fò ká nìṣó. Ẹ wá wojú ayé lóde, ẹ wo bọ́lá ń ṣe wá fi El-Rufai ṣe ẹ̀sín, ṣe ẹlẹ́yà àti gbogbo ìdílé ẹ̀, tí gbogbo ìdílé ẹ̀. Ẹ jẹ́ àjọ gbọ́. Ó yá, ìyàwó, gbóhùn sókè, à ń gbọ́.
President, sir, I campaigned for you.
I campaign for you.
I stood up.
Ṣé ẹ gbọ́?
I went to every nook and cranny of Kaduna State for you. My husband stood by your side.
Ìyàwó El-Rufai lẹ̀ ń wò yẹn o. Ẹ bá ń ṣí ẹ jọ.
Is this what our family deserves?
Ohun yóò ní kan létí ọmọ aráyé.
The ball is in your court, Mr. President. All this can stop if you say the word. I'm believing that you are a father and you know and you can empathize. Please let Malam go.
Please let Malam go.
I'm not asking you to tell them not to prosecute him. I'm just asking you to allow him the basic human right that the Constitution you swore to uphold guaranteed him. Let them give him a bail that he can afford. If he is guilty, let the courts decide. If he is innocent, let the courts decide. When Professor Abubakar went to see Malam in the ICPC and he was denied access. Now, the normal routine is that when he's going to see a doctor, I write to inform the ICPC that so-so doctor is coming or he is going to so-so hospital. Now, on that particular incident, it was actually the ICPC doctor that spoke with Professor Abubakar and said he should come and see Malam. So we felt that there was no need for me to write since their own internal doctor requested for him to come and see Malam. So after all that's done, we now agreed that, okay, it is maybe safer for him to go to the National Hospital to be attended to in the presence of other professionals. So I wrote a letter to the ICPC and requested that Malam be taken To National Hospital at 5 p.m. today. However, they did not respond to me. Instead, they wrote a letter to National Hospital saying they will bring him at 10 a.m. He wasn't even aware. So I had to send my sister here when she was taking food to him to tell him that they are taking him to National Hospital tomorrow at 10.
El-Rufai wá dẹlẹ́wọ̀n.
I went to National Hospital, did all the preliminaries. They brought him. In the presence of the CMD and the deputy CMD, Professor explained that there is need for him to carry out some tests and to put him under observation because his blood pressure was high, his sugar level was high, so he needed him hospitalized for 2 to 3 days maximum. The CMD concurred and said we should inform them. So I called one of the senior person that came with him, and I said, "This is what the doctors are saying." He said he doesn't have the authority. So I said, "No, I'm not asking you to authorize. I'm informing you so that you inform whoever needs to be informed, and then they let us know what needs to be done." He came back, he said, they said Malam should be taken back to ICPC and that the hospital should write so that that 5 o'clock that he was supposed to go early, they will now bring him back for the admission, but that the hospital need to write. The hospital wrote. I picked the letter, I went, I submitted it, I got it stamped, and I went home. While I was at home, my son went to see his dad, and he was denied access.
Ó bá tán.
I wasn't there, I don't know what happened, but I got a call that there's a problem. So I said, I'll go. Meanwhile, I've called Mr. Henry, who is our liaison person, to ask him, is there a problem why Malam's son is denied access to his father? He said, no, there was a mix-up. I should please tell him to be patient, that they will let him in. So I related this to my son, and then subsequently, after about, he was there by 2 p.m. We didn't leave that place until to 6. We were denied. So when I came, I called Henry. He kept pretending that he couldn't hear me. When finally I got to speak to him, I said, "Look, I'm here to either see you or the director of operations, because I've already spoken to the director of operations previously, and I even told him that I was coming to see him because these rules keep changing. Today is one thing, tomorrow is another thing." I have written a formal letter to the chairman ICPC out of courtesy, asking him to please give us the rules and regulations regarding how we access Malam or, you know, what we are supposed to do, what we are not supposed to do. I explained to him that, you know, we are law abiding. If they say this is how it's supposed to be, we will do it, but we need to have something in writing, because today they will say this is the rule and tomorrow it will be changed. He never responded to me, not even to acknowledge my letter. So today, after the incident, I went back and I asked to see either the director of operations or Mr. Henry. I was kept there. And then along the way, Prof called me and said, they have brought a warrant for my arrest. I said, for what? He said he doesn't know. So I said, okay, I'm here. I'm already in ICPC. I will be your lawyer for now. When they brought him in, I requested to see the warrant. They had a warrant that says that he has violated ICPC Act. No section of the ICPC Act was quoted or anything. I said, okay. I wanted to copy it. They snatched it. They said, no, I can't take it. I said, look, I'm his lawyer. They said, no. So I said, okay, I need to go with him if he's going to be interviewed. They said I should please be patient.
That they will take him in first and then they will come back for me. I sat there until 6. They said that they don't need me, that I don't need to go in. Before he left, I told him that he should insist on not making any statement without his lawyer present, which is his constitutional right. His wife came, his lawyer came, his own personal lawyer came. They denied him access. They said he can't see him. His wife and son were there. They refused to let them go in. They told the wife to go in, but they refused to let her see him. They took her so that it looks as if they have allowed her access, but they did not. They subsequently said that he will not have access to anybody for 24 hours. And that is, his brother called me to inform me about that. I don't know what law says that. They said they should go and bring blanket, his medications, and food for him. The question I want to ask is, who takes the food to him? Because the normal thing is at least one family member will take the food to the person that is under detention. So we don't know what has happened so far. So this is basically what happened today. And I honestly don't know.
Okay, with all this, ma, with all this, what are your fears concerning Malam and his doctor in the detention? What are your fears?
Well, I don't want to speculate, but I am a human being. I have seen reports.
Ẹ̀yin màmá, bàbá, fídíò yẹn gùn, fídíò yẹn gùn. Alágbára ti dọ̀lẹ. Malam El-Rufai, Malam El-Rufai ni wọ́n ń treat ní treat ọ̀daràn yìí. Ìyàwó ò lè rí, àwọn ọmọ ò lè rí, lọ́ọ̀yà gan ò lè rí, débi tó máa lọ́ọ́ fẹ́ gbóúnjẹ fún un. Táwa lọ́lọ́run ò lè mú. Tó bá sọ fún El-Rufai wípé Tinubu tó fẹ́ tì lẹ́yìn kó jẹ president, ó dẹ̀ máa ràn ẹ́ lé mú, máa ba tiẹ̀ jẹ́ o. El-Rufai máa jiyàn o. Tí n bá parọ́, ẹ bá mi kọ sí comment section. Tí wọ́n bá sọ fún El-Rufai wípé Tinubu tó fẹ́ tì lẹ́yìn kó jẹ president of Nigeria, ó máa ba ayé ẹ jẹ́ pátápátá, wàá fi ẹ̀wọ̀n ló gbà, ìyàwó ò ní rí, ọmọ ò ní rí ẹ, life ẹ máa wà miserable lójijì, El-Rufai máa jiyàn o. Ẹ̀kọ́ ńlá rèé o. Mò ń bọ̀ wá, Ọlọ́run kò yá lógún ọdún o. El-Rufai pẹ̀lú àwọn tí wọ́n pawọ́pọ̀ tí wọ́n bá Nàìjíríà débi tí Nàìjíríà dé yìí o. El-Rufai pẹ̀lú o. Situation report El-Rufai lọ́wọ́lọ́wọ́ báyìí sìn, òun lẹ gbọ́ yìí o. Ipò tí El-Rufai wà nísìn, ẹ̀yin màmá mi, bàbá mi, òun lẹ gbọ́ yìí o. Bó ṣe wà yẹn, ó ti ní high blood pressure, ó ní diabetes. Bó tilẹ̀ jẹ́ pé gbogbo àwọn Nigeria politicians, àwọn ò kí ń ní àìsàn kan tó arrest wọn. Tó bá ti arrest wọn tán, lọ́ máa ní HIV, lọ́ máa ní gonorrhoea, lọ́ máa lóríṣiríṣi àrùn ló máa ń ṣe wọ́n. Àsìkò tó bá ń po Nàìjíríà kùtùkùtù, tí wọ́n ń ṣe ìkà ní ojú méjèèjì, tí wọ́n fìyà jẹ citizens of Nigeria, wọn kì í láìsàn o. Àsìkò tó bá ń bayé jẹ́, tó ń ṣàgbọ́dẹ gbà, tí wọ́n ń jẹ Nàìjíríà, tó sọ̀rọ̀ àwọn dẹ́kun afẹ́ni, wọn kì í láìsàn o. Ó dìgbà tọwọ́ pálábá wọn bá ségi tán, ìgbà yẹn láìsàn máa jáde nínú ẹ̀jẹ̀ wọn. Bí El-Rufai ṣe wà yẹn, kì í ṣòun nìkan ló ń fèsì ẹ̀ l'underground o. Wọ́n pọ̀ bàjẹ́. Ṣẹ́rí títẹ̀ yẹn kàn ti wá dé high level tán. Àwọn kan wà tó jẹ́ wípé àwọn yẹn náà sá kíjokíjo kiri nínú Nàìjíríà sí pé kọ́ tó fẹ́ gbé síta ń pa wọn, wọn ò gbọ́dọ̀ gbé síta, pé wọn ò gbọ́dọ̀ gbé síta. Ọmọ Nàìjíríà, ṣe ti rójú ayé lóde? Ṣe ti rí ojú ayé lóde? Ṣe ti rí alágbára ayé tí ò rọra ṣe, alágbára ayé tó rò wípé òun nìkan ni, lẹ́yìn òun kò sí nǹkan kan mọ́? Wọ́n mú Nàìjíríà, wọ́n fọ́ gbogbo àwọn Nàìjíríà politicians yẹn.
Wọ́n po Nàìjíríà yẹn pò pọ̀, wọ́n sọ di fọ́pọ̀ mọ́yọ̀. Nàìjíríà wá di orílẹ̀-èdè tó jẹ́ wípé ìbànújẹ́ ló ń jẹ́ fún ọmọ Nàìjíríà láti sọ wípé, "I'm a Nigerian, I'm from Nigeria." Ìbànújẹ́ ló ń jẹ́ fún àwọn èèyàn. Àwọn ọmọ Nàìjíríà wá dẹni tó ló ń jìyà ní òde. Ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ sí àwọn ọmọ Nàìjíríà ní South Africa lọ́wọ́lọ́wọ́ báyìí. Ah, ẹ jẹ́ sáré attend sáwọn tó wọlé bọ̀. Hi. Yé, ẹ má bínú. Ibo la bá fàdé? So gbogbo ohun tẹ́lẹ̀ bá ṣáà ti ṣe láyè, kó máa rántí ọ̀la. Alágbára ayé, kó ṣe jẹ́jẹ́, kó ṣe jẹ́jẹ́. Ẹ mú Nàìjíríà, ẹ polówó pọ̀ mọ́ ṣápà. Gbogbo wọn, àwọn Nigerian politicians, wọn kàn ṣe ṣe ta ló fẹ́ mú mi, kò sí anybody lè fi mí ṣe. Anyway, sẹ́yìn màmá, bàbá, mo kàn tún ní kí sáyé mú yẹn wá ni. Ẹ wá ra ohun tí mò ń tà. Ọ̀sẹ̀ táwa, ọ̀sẹ̀ ayọ̀ ló máa jẹ́ fún ẹ. Wáṣọ tí mo wọ̀, mo wá fi polówó ni. Ẹ wo gown yìí, ṣe rí gown yìí ní èní tí mo wọ̀ yìí? Ẹ ara àwọn new arrival tó ẹ̀ṣẹ̀ dé tí mo ní mi ti fẹ́ kó wọn sí orí igbá ni o. Ara àwọn new one tó ẹ̀ṣẹ̀ dé tí mo ní mi ti fẹ́ já sórí igbá, àwọn aṣọ tuntun tuntun tó ẹ̀ṣẹ̀ dé, gbogbo ẹ̀ wà nílé tí mo load ẹ̀ sí pé káwọn ti bíbà ẹ̀ kó fà lọ́nà. Pẹ̀lú bí mi ṣe wá kó sórí igbá, mo ti ta méjì inú ẹ̀ lẹ́nìí, mi ì dẹ́ ní ju five lọ, ó kù mẹ́ta. Kẹ́ ẹ lè mọ bí tí style yẹn fine dé. Àwọn tó working, àwọn lọ́jẹ́ kí n tú síta, wọ́n kó aṣọ yẹn jẹ bíi Jésù. Style yẹn fine, èèyàn ń gbókèrè mọ́ dúdú ọbẹ̀, àfi tí ẹ bá wo one on one. Ẹ já lọ síbi aṣọ. Àfi tẹ bá ṣe kí ni mo pè é, àfi tẹ bá rí one on one lẹ máa mọ̀ wípé yes, atato iyọ̀ dùn láṣọ yìí. Aṣọ yìí fine, ó ká màmá. Style yẹn wà pa, style yẹn wà pa, ó mú yes. Bó ṣe wá wà yín sìn, mo ní three colour left, three colour ló kù. Size 14, 12 òun ni 14, 12, kò sí size 16. Style yẹn fine, àdìrẹ yẹn, ah, in fact, tó bá ṣe pé aṣọ ti pọ̀ lọ́wọ́ mi, mi sì níbi tí mo ń lọ ni, ó yẹ kí n tún mú kan náà aṣọ yìí níbi tó fine dé. Tẹ́ bá rí one on one this style, look at it. Eléyìí ò ṣe àwọn tó máa ṣáyà yín sílẹ̀, ó wà pa gidi, kò sí occasion tí ò lọ, ó fine. Ṣé wáyé kì í ṣe new, kì í ṣe style nìkan ni new new style tí mo ní o. Àwọn new new style tún kúnnu lé. Tó bá lè jẹ́ àwọn tó wà ń bíbáyìí náà ni, àìmọye àwọn style tó wà ń bíbáyìí tó yẹ pé a lot of people kò tí ì rí lára wọn, wọn ò tí ì rí wọn láwọn fine fine style náà tó kún bíbáyìí. So èyí tẹ́ bá fẹ́, mi mọ̀ bóyá ẹ rí ọ̀kan náà, ẹ rí pé mo sì tú ọjà sílẹ̀ ńlẹ̀. Ṣẹ́ ti rí nínú lọ́hùn? Ẹ rí páṣọ ṣì wà ńlẹ̀ ńlẹ̀ bẹ́ẹ̀. Mi ì tí arrange wọn tán because mo tú ibẹ̀ fáwọn tó wọlé rajà ń bẹ̀. Àwọn fine fine style ó wà store mi, àwọn aṣọ tẹ́ lè lò fún summer ẹ tó máa look smart lára yín. Lẹ́yìn kẹ́ ra wọ tight yín, kẹ́ ṣe kí ni, kẹ́ wọ bra yín, kẹ́ dẹ̀ ra fún wọn ní fine free gown tó máa ṣe kí ni, tó máa jẹ́ kẹ́ free, kò ń ṣe ṣòkòtò tẹ́ máa di gbogbo ẹ̀ gbùgbùgbù gbàgbà. Kọ́lọ̀ kó ṣàánú wa. So gbogbo àwọn aṣọ yẹn wà níbi tẹ́ bá ti fẹ́. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ ra àwọn nice body cream tó fine dáadáa, tó máa jẹ́ kí skin yín kó jáde síta, kẹ́dọ́mọ́ tuntun, kẹ́dọ́mọ́ kókó, ó wà níbí. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ má jẹ́ kí n parọ́ tán yìí. Ó ṣàpẹ́pẹ́ soap wá ti fẹ́ tán, mi mọ̀ pé ọṣẹ yẹn máa move bẹ́ẹ̀ yẹn. Ó ti fẹ́ tán. Fún ẹni tó bá fẹ́ white, mo ní ìtẹ̀yìn tẹ́ bá fẹ́ white lè lò. Mo dẹ̀ ní ìtẹ̀yìn tẹ́ bá fẹ́ glow, glowing soap, ó wà available. Ẹ̀yin tẹ́ like àwọn bar soap, bóyá ó máa ń tètè tán, tẹ́ fẹ́ àwọn ọṣẹ tẹ́ máa bù sí kọ̀ọ̀kan, ẹ̀yin mummy mi, ó ti wà ń bí o, ó ti wà ń bí, kò dílẹ̀ o. Kò ń ṣègbà tó bá wá tó bí àjọ tí bá wá ṣó the last one lèrò máa wá bò mí ló máa di àlédí kémi ìrí tẹ́lẹ̀ mo fẹ́ rà láti ìgbà yìí. Ó wà ń bí. Tẹ́ bá dẹ̀ fẹ́ oil àti lotion tó máa jẹ́ kẹ́ funfun within one week, òun nìyí ń bí báyìí. Lizzy whitening oil, Lizzy strong whitening oil, ó wà available. Ẹ wo àwọn tó ṣègbọ́n dídì jẹ́ kẹ́ mọ̀ wípé eléyìí strong. Ṣé bó ṣe kékeré atátó iyọ̀dùn, ẹlòmíì ra mẹ́ta tó máa ní àlédìkè. Ẹ̀yin náà ti ní cream yẹn, á ó yẹ́yẹ́yẹ́yá, ẹ bá mi mix ẹ̀ ránṣẹ́. Ẹ máa da serum ẹ̀ sínú oil ẹ̀, sínú lotion ẹ̀, lẹ́ máa pò papọ̀, ẹ̀ pò, ẹ̀ pò kó mix mọ́ra wọn dáadáa. Ẹ bẹ̀rẹ̀ sí ní lò nǹkan yín, within one week ẹ máa funfun. Àwọn tó ṣe gbọ́n jẹ́ kó yé yín pé tí ẹ bá fẹ́ funfun, ẹ má yà díẹ̀.
Kò dẹ̀ ṣe tó máa fún yín ní green vein, ẹ ní ní green vein, ẹ ní ní stretch mark. Mo láwọn cream tó wà active bẹ́ẹ̀ yẹn, àwọn special cream. Tẹ bá wọ̀ ṣẹ́ rí pé àwọn cream kan wà tó yẹ pé mi ò kí ń display wọn because they are what? They are mighty, small but mighty. Ẹ wo cream tẹ̀ ń wò lọ́wọ́ mi náà, ẹ gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀. Cream ló wà nù ẹ̀, kì í ṣoògùn o. Àwọn tó mọ̀ ló mọ̀. Òun ni n tó ń gbénú ẹ̀ ní, nǹkan tó ń gbénú ẹ̀ ní. Ṣẹ́rí bó ṣe wà yìí? Kábíyèsí Elédùmarè. Gbogbo skin yín tó ti bàjẹ́ yẹn, ó máa bá yín, ó máa repair fún yín ní sharp sharp. Ó máa repair fún yín tẹ́ máa mọ̀ pé yes, ẹ lo cream. Mo tún láwọn míì bẹ́ẹ̀ tó yẹ pé ẹ lè lò láì ṣe kíni, láì mix ẹ̀, tó dẹ̀ máa fún yín ní one colour uniform, tẹ́ máa white dáadáa. Òun ni àwọn cream rèé. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, mo ní wọn lóríṣiríṣi níbí báyìí, lóríṣiríṣi mú rèé. Bákan náà, ẹ̀yin tẹ́ fẹ́ ra Glowing Recipe face cream, Glowing Recipe face cream, ṣẹ́rí face cream yẹn, tẹ́ ẹ bá ti fẹ́ kí wọ́n máa challenge yín pé ah, báwo lẹ ṣe ṣe skin yín tẹ́ fi funfun báyìí, ẹ má wulẹ̀ yà díẹ̀. Morning and night ni. Ṣẹ́rí ibi táwọn kan tiẹ̀ tó ti wá mú dé sí, wọ́n tiẹ̀ ti wá sọ di body cream because it works like magic. Mo fẹ́ fi wọ̀nyí ni o. Glowing Recipe, it works like magic. Òun nìyí, Glowing Recipe face cream, morning and night, it works like magic. Àwọn ẹlòmíì gan ti sọ di body cream. Bó ṣe wà yìí, kò sí bí ojú yẹn ṣe lè rí, kò sí bẹ́ẹ̀ ṣe lè ní dark, kí ló ti ń pè, kí ló máa ti ń pè, ó pa mi lórí, face burn, yeah. Kò sí bẹ́ẹ̀ ṣe lè ní face burn tó, kò sí bẹ́ẹ̀ ṣe lè pupa tó, ẹ wá láwọn spot dúdú dúdú dúdú, àbẹ́yìn tí ẹ ti wá pupa mọ́, cream ò ṣiṣẹ́ mọ́ lójú yìí, ó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Èmi tí mo wá ń báyìí, ó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ sí mi náà, but àsìkò tí bá gbé cream ò ṣiṣẹ́ mọ́ lára bẹ́ẹ̀, máa stop ẹ̀, máa fún ní gap. When time to come, máa tún pick ẹ̀ padà. Tẹ́ bá máa pick ẹ̀ padà, ó máa padà bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ padà. So ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ìyẹn ò ń ṣàìsàn. Ó dẹ̀ rí ẹ̀kẹ́ tó rí àwọn vendor tó máa sòótọ́ fún yín, wọ́n kàn máa parọ́ tán yín ni pé à, cream tẹ́ ẹ lò yẹn kò dá mọ́ ni, ẹ lọ gbé jùnù. Mo ti rí customer tó pè mí lẹ́nìí tí wọ́n dẹ̀ sọ fún mi pé à, cream táwọn ra, àwọn tí ń lò tẹ́lẹ̀, ó ṣiṣẹ́, later kò ṣiṣẹ́ mọ́. Ok, cream náà dà? Nígbà tó fi wọ̀n mi, mo ní cream tẹ́yìn ní kò ṣiṣẹ́ mọ́ lélẹ̀. Wọ́n ló yà wọ́n lẹ́nu. Mo wá sọ kí ẹ̀ fún wọn bí wọ́n ṣe bá mi rajà yẹn. Mi ìdẹ́sí tó pé wọ́n bá mi rajà because nǹkan tó gbé dání, bó ṣe jọ́dọ̀ vendor mi lọ ti rà cream ni. Èmi ò ń bọjọ́ lọ́jà jẹ́. Mo dẹ̀ jẹ́ kọ́ wípé ẹ wò, èmi gan ni lórí gbá. And this is one of the cream tó yẹ pé àwọn èèyàn máa ń dìídì pé, "Is that Lady K African Store? Do you have this cream?" Tó máa ń send ẹ̀ sí mi. Even ìgbà tí mo bẹ̀rẹ̀ cream, kí ìsòótọ́ fún yín, ẹ mọ̀ pé Àyọ̀ká ò ní parọ́, mi ò ní cream yẹn lórí gbá, but the way people started asking me, jù sí mi, jù sí mi, I have to order it. Ó dẹ̀ ń tà. And I am a kind of person yẹ pé tẹ bá send the cream sí mi, máa bí yín pé ó ti tó gbà wo tẹ ti ń lò, ó ti tó ìgbà wo kẹ ti ń lò. Tẹ bá jẹ́ kó yé mi pé kódà ẹ tẹ lè sọ pé ọdún báyìí lẹ ti ń lò, àbẹ́ lè sọ pé gbà báyìí, èmi àwọn ẹ̀ṣọ́ wa lọ gbá research about that cream because skin yàtọ̀tọ̀. N tó ṣiṣẹ́ lára Táyọ̀ lè má ṣiṣẹ́ lára Kẹ́hìndé. Tí bá lọ gbá research, máa pé yes, kò sí bí skin ẹ ṣe lè stubborn tó, it will work. So òun ni cream yẹn. Tí mummy yẹn bá wọ program, wọ́n mọ̀ pé àwọn ọmọ wa. Mo dẹ̀ sọ fún wọn, mo lóyá, ẹ lọ get nǹkan báyìí, ẹ mix ẹ pẹ̀lú ẹ, ẹ bẹ̀rẹ̀ sí nílò nǹkan yín padà, ó máa pick padà. Wọ́n ní, "Really?" Mo ní, "Yes, ẹ má wọlé waste owó, nǹkan tó dalẹ̀ gbé dání." Ah, àwọn tí lò tẹ́lẹ̀ náà táwọn rí pé ó ṣiṣẹ́, bó ṣe ṣiṣẹ́ yẹn tó rí yẹn lọ́wọ́ fi order another two pack. Mo ló wà òkè, kò sí nǹkan tó ṣe, ẹ má wulẹ̀ waste owó yẹn, kọ́ lọ get nǹkan báyìí sínú ẹ̀, kẹ́ bẹ̀rẹ̀ sí ní lò lọ. That is life. Kálẹ̀ lómìnira ní ẹgbẹ́ tìṣẹ́gbẹ́ kò ń ṣiṣẹ́ fẹ́yàn pupa, èèyàn dúdú lónìí ata mi fún wọn. I don't do that. Alùbáríkà ni mò ń wá, òun ló bá mi débi tí mo dé yìí. O ò lè tajà erùpẹ̀ kó wá ló fẹ́ gbowó òkúta. Ló dífá fún pé ṣẹ́rí Glow Recipe yìí, ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀. Tí ẹ bá lò, ẹ fàdúrà ránṣẹ́ sí mi. Yàtọ̀ sí Glow Recipe, ẹ wo this face cream yìí náà sí, mo ti ń run out ẹ̀, ó ti fẹ́ tán. This face cream, ó ti fẹ́ tán. Ọṣẹ tí mo sọ fún yín rè, our whitening soap fẹ́yàn tó fẹ́ funfun dáadáa pẹ̀lú serum ẹ̀. Whitening soap tó fẹ́ funfun dáadáa, òun ni this face cream ń sìn. Mo ti run out of it. Bó ṣe wà yìí sí, mo ti order ajẹ́bídán tó confam, two in one lélẹ̀ náà.
Both the morning and night. Òun náà dẹ̀ ní serum ẹ̀ tẹ́ máa mix wọn. Ṣé gbogbo blemish ara yín yẹn, gbogbo nǹkan tó wà lójú yín tí ò dá mọ́ yẹn, àti pimples o, àti fo o, àti sunburn o, àti gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ó máa bá yín ó máa lọ. Ẹ̀ tún gbúrú ẹ̀ mọ̀, ẹ̀ tún gbúrú ẹ̀ mọ̀. So àwọn nice products tẹ́ lè lò àti body cream, àwọn body cream tó wà pa gidi, ó wà ní Lady K African Store. Ẹ wo cream ọwọ́ mi ń sìn, ẹ wo cream yìí. This one is Glow Secret, Glow Secret. Ṣẹ́rí cream tẹ́ ń wò yìí, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Confam ní Glow Secret òun nìyí. Tẹ́ bá lò pẹ̀lú serum. Ẹ wo eléyìí náà báyìí sìn, Skin Success, Skin Success òun lélẹ̀. Mo láwọn cream bíbá yìí lóríṣiríṣi. Ìjẹ́rí Skin Success yìí lọ́wọ́ mi rí? I don't polówó ẹ̀. Yes, àwọn cream kan wà tó yẹ pé ẹ̀ nídàá ti polówó. Àwọn míì dẹ̀ wà kẹ̀dẹ̀rẹ́ tó yẹ pé you have to let people know that you have it. That is why tí máa fi ń display ọjà nígbà míì. Mo ní àwọn nice nice cream ní bíbá lóríṣiríṣi lóríṣiríṣi tó dẹ̀ ṣe kí ni, tó wà pa gidi. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Èyí tẹ́ bá wà mọ cream tẹ́ fẹ́ lò mọ́, tí gbogbo ẹ ti sú yín, tẹ́ ti lóríṣiríṣi, ẹ̀yin náà ṣe kí ni, ẹ má bẹ̀rù, ẹ gbá mi láago. Lady K, báyìí ni skin mi ṣe wà. Ẹ mọ̀ àwọn mummy mi tó snap body wọn ránṣẹ́ sí mi. Èmi ò ṣẹni tó máa gbé yín síta. Ọlọ́run ò ní bayọ̀ mi jẹ́. Ẹ nífẹ̀ẹ́ Ọlọ́run lára mi lẹ ṣe ń patronize mi. Mi ò wá gbọ́dọ̀ ṣe yín níkà. So ẹ̀yin tẹ́ bá nídìí àwọn cream tẹ́ fẹ́ lò tí ẹ mọ̀, ẹ gbá mi láago. Màá recommend cream tẹ́ máa lò fún yín, tẹ́ dẹ̀ máa like ẹ̀. Ẹ̀yin tó bá dẹ̀ jẹ́ pé àwọn bar soap lẹ bá fẹ́, àwọn bar soap rèé lọ́lọ́kan òjọ̀kan. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọn sí, ó kún bíbá ẹ̀ láwọn ọṣẹ tó dẹ̀ wà active tẹ́ lè máa lò fún both body and face, tó dẹ̀ máa fún yín ní nice skin, nice colour. Ó máa tún skin yìí ṣe, colour yìí máa wà pa gidi. Àwọn ní báyìí, àwọn ní, they are very expensive o. Àwọn body soap tẹ̀ ń wò yìí, two in one ni, both for body and for skin. They are very very expensive. Mo láwọn ọṣẹ kan bíbáyìí tó yẹ pé ó wọ́n ju àwọn whitening yìí gan lọ, ó wọ́n jù lọ. Mi ò ní parọ́ fún yín. And bar soap dẹ̀ ni, ó wọ́n ju àwọn eléyìí lọ. Mo ní wọ́n bíbáyìí tó dẹ̀ ń ṣiṣẹ́ dáadáa, tó máa change skin yín. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní time àti máa lo cream, ọṣẹ wà tẹ́ máa lò tó máa jẹ́ kí skin yín kó glow, tó máa jẹ́ kẹ́ ṣe kí ni, kẹ́ máa yọ bí ọjọ́, àwọ̀ yín máa fà, ẹ máa dùn rí láwùjọ. Ó wà lọ́dọ̀ Lady K. Ẹ pè mí. Ẹ̀yin tẹ́ bá ní the clove, clove wà available. Ẹ̀yin tẹ́ bá ní the clove, ṣẹ́rí clove bó ṣe wà yìí, ẹ lọ mú. Ẹ má tẹ̀ jẹ́ kí n fún yín níṣẹ́ yẹn lórí social media. Mo fẹ́ fi fún yín níṣẹ́ aṣínà kan ni, bẹ́ẹ̀ ṣe lè lò tí ò ní náà yín lògùn. Bó ṣe wà, clove tẹ́ ń wò yẹn, ẹ jẹ́ ń jókòó. Tó bá sọ pé nǹkan spiritual tó confam, clove ni. Clove, cinnamon stick, bay leaf, àwọn nǹkan tẹ́ ń wò yẹn, ó ń ṣiṣẹ́ dáadáa. Ó ní bẹ́ẹ̀ ṣe máa lò wọ́n ni. Ṣẹ́rí clove bó ṣe wà yìí, ẹ kọ́ ra. Ó ṣàṣe bíbí kí ṣàjùṣe yẹn lẹ̀ fún mi. Fàájì dẹ̀ ló bá dé. Ó ń ṣe bíbí kí n jùlẹ̀, kí n jùlẹ̀. Ẹ jẹ́ n tọ́jú ẹ̀. Kọ́mà ní Lady K náà ti fún wọn ṣẹ́ lórí social media. But ẹ̀yin tẹ́ bá nídìí ẹ̀, ẹ lè gbá mi láago. Ẹ má rajà ṣá o. Mi kàn ní rojọ́ kẹ́ má rajà o. Mi ní rojọ́ kẹ́ má rajà. Bó ṣe wà yẹn, ó ní iye kan tó yẹ pé tẹ́ bá get ẹ̀, ó ní psalm tẹ́ máa kà sí. Tẹ́ bá ka psalm yẹn sí tán, ó ní bá ṣe máa ṣe. Kò nà yín lóògùn, kò jẹ́ ẹ̀ jáwé, ẹ̀ jẹ́ gbó, ẹ̀ dára yín láàmú. Àṣà ń jẹ clove ni, àbá túnṣògùn nìyẹn. Ẹ ṣé bó ṣe wà nísìnyí, tí bá ka tí mo máa kà, tí mo pò mọ́ṣẹ́ fún yàn, tí mo fi fún yàn ní ọṣẹ aṣínà, ṣé wàá ní ológun ni mí? Òkè, ẹ jòkó síbẹ̀. Ológun ni mí, ẹ̀dẹ̀ ń jẹ́ sínú. Ẹ fi ń ṣe pepper soup, àbó nǹkan lẹ fi ṣe pepper soup, ẹ fi ṣe pepper soup, ẹ fi ṣe sóbò drink mu. Ẹ ṣe ológun. Èmi tí bá wà mú sí, tí mo pò mọ́ṣẹ́, tí mo parí iṣẹ́ sí lára, tí mo pò mọ́ṣẹ́ kásámù sí, tọ́nà wá sí àwọn wá ní ológun ní Lady K. Òkè, ibẹ̀ yẹn jòkó sí. Ọlọ́run á ṣàánú gbogbo wa, gbogbo wa la bá wa all right. So ẹni tí tẹ́ bá fẹ́, bó dẹ̀ jẹ́ oyin gidi ni, oyin wa náà ti fẹ́ tán, bottle ẹyọ kan lẹ́yà ní. Tó bá dẹ̀ jẹ́ àwọn lọ́fíńdà lọ́lọ́kan òjọ̀kan, mo láwọn lọ́fíńdà iṣẹ́ kan lọ́wọ́ báyìí sìn, àtàwọn ṣe aṣínà àánú kan. Ọdún yìí ti ń lọ, èmi gbọ́dọ̀ rí tèmi ṣe o, ṣùgbọ́n mi nílò jìbìtì. Bíbélì gan sọ, Ó nínú làálàá wa làá ti mọ̀ jẹ. Nínú làálàá mi tí mò ń ṣe, mo gbọ́dọ̀ mọ̀ jẹ́, ọkàn mi gbọ́dọ̀ balẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí náà, ọkàn yín á balẹ̀. Ẹ̀yin tẹ́ bá nídìí ọṣẹ àánú àkànṣe, àánú ẹ̀yọ́nú, wọ́n á yọ́nú sí yín, wọ́n á fowó ṣàánú, wọ́n á fi gbogbo nǹkan ṣàánú yín. Ẹ gbogbo ìtọ́ kórìíra yín yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa wò yín ṣe láàánú. Àwọn iṣẹ́ yẹn wà ńlẹ̀ báyìí ò, fresh iṣẹ́ ni. Kódà mi ì tí ì dish wọn, ó wà nínú store náà tí mo sì gbé kalẹ̀ sí. Mi ì tí ì dish wọn sí inú ke, ó wà available. Ẹ̀yin tẹ́ bá nìdẹ̀ ẹ̀ ìyẹn bẹ́ẹ̀. Bódẹ̀ jẹ́ tìṣẹ́gun náà ni gbogbo nìṣe arọ́bì, back to sender, àgbélépọ̀tà ẹ́ àti ẹ̀yọ́nú tipátipá, ẹ̀yọ́nú àwọn àgbà wà. Mo ní ọṣẹ ẹ̀yọ́nú àwọn àgbà kan, kò gbáriwo, kò gbáriwo. By fire by force, wọ́n á yọ́nú sèmi àti yín, wọ́n á yọ́nú. Èyí tó bá wá kọ̀, tó bá wá fẹ́ ṣe tí ikún, èrè tó bá tọ́ sóníṣẹ́, Ọlọ́run á fún. So ẹ̀yin tẹ́ bá nídìí gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ kàn sí mi ní Lady K African Store. Tẹ́ ẹ bá lè wá, ẹ pè mí lórí aago, màá bá yín gbé ránṣẹ́. Ẹ má dé gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní ìlú Amẹ́ríkà, ẹni tí tẹ́ bá rà ní Lady K African Store, ẹ ní sanwó shipping. Ẹ̀yin ará Amẹ́ríkà nìkan ni o. Gbogbo ẹ̀yin country tó kù, kó jẹ́nu Canada tá a jọ wà yìí, ẹ sanwó shipping, ẹ sanwó shipping, ṣùgbọ́n kò pọ̀, kò gara púpọ̀. Mo dẹ̀ fàsìkò ìdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin mummy mummy tẹ́ ẹ̀ introduce àwọn customers sí mi. Ah, mo polówó, mi ò polówó, ẹ̀ ń jẹ́ kọ́kọ́ mi balẹ̀. Order choke, mo dúpẹ́ lọ́wọ́ yín, ojú òní tìyìn. Ẹni bá wá nítorí mo lọ́dà ń choke, tó bá wá robi romi, ah, ikú ni fún yín o. Lórúkọ tí bàbá tọmọ tẹ̀mí mẹ́ máa kú o. Mi ò bá tèèyàn jẹ́ o, mi ò ṣọ́ business èèyàn, mi ò ṣọ́ program èèyàn. I'm always on my lane. I face my business and I face my children. Mi ò gbọ́kọ èèyàn, mi ò dóko olóko o. Ẹ̀yẹn tó bá tiẹ̀ ń dóko, so èèyàn tó bá wá ranjú mọ́ mi tí ẹ ti bá, because ìkàlẹ̀ yín èèyàn láì wá yín, ẹ wá yàn, láì lé yín, ẹ máa léyàn, ẹ dẹ̀ máa bọ́ lọ́rùn bẹ̀. Mi ò ní ṣèkà fún yàn, màá kàn máa sọ pé àdàbí tí n bá ṣe bí fún yàn, that is all. So àwọn nǹkan tẹ bá fẹ́, ẹ jọ̀ọ́ ẹ pè mí, mo wà ń bíbẹ̀. Ẹ wá wá bá mi rajà o, ẹ ní wówó tì, ẹ dẹ̀ ní kábàámọ̀ pé rajà lọ́wọ́ mi. That is one of my prayer tí mo máa ń ṣe fún àwọn customer mi pé Olúwa, gbogbo ọkàn tí wọ́n mú nínú òógùn wọn tí wọ́n patronize mi, wọn ò gbọ́dọ̀ kábàámọ̀, ibi ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí wọn, torí ìrọ̀rùn igi ni ìrọ̀rùn ẹyẹ. Tó bá jẹ́ glove yìí lọ́rà lọ́wọ́ mi, glove, tọkàn wọn bá balẹ̀ tí wọ́n rí dùnú bẹ̀, wọ́n á tún wá bá mi rà, wọ́n á tún wá bá mi rà nínú ayọ̀, wọ́n á tọwọ́ bá pò, wọ́n á tún mú wọn á patronize mi. So bẹ́ẹ̀ mi ṣe máa ń ronú ti tèmi nìyẹn. That is why mi ò fẹ́ kí customer complain. Mi ò fẹ́. Ìdùnnú yín ló jẹ mí lógún. Ẹ gbọ́dọ̀ máa rí dùnnú lára mi, èmi náà dẹ̀ gbọ́dọ̀ máa rí dùnnú lára yín. Ojú òde ní tiwa, á jọ máa rí dùnnú Ọlọ́run. So ẹ bá mi ra ọtí mò ń ta gbogbo lówó Lady K African Store. Ẹ̀yin tẹ́ bá lè wá, ẹ pè mí lórí WhatsApp. Ṣẹ́rẹ́sẹ̀ mi pẹlẹbẹ bíi ti pẹ́pẹ́yẹ yìí, kò ń lera láti gbé pápápá. Mo ti bá yín lọ post office, mo ti lọ bá yín send ẹ̀, mo ti lọ bá yín send ẹ̀. So ẹ pè mí kẹ́ wá order ọjà yín. Ojú òní tì yín lágbára Ọlọ́run, máa rí yín pé ẹ túbọ̀ máa ní sí ire owó, ire ọmọ, ire àlàáfíà máa jẹ́ ti gbogbo yín láṣẹ Èdùmàrè. Lọ́fíńdà àánú ó wà, lọ́fíńdà ṣẹ́gun ó wà, òróró àánú wà, òróró ṣẹ́gun wà. Ẹ̀yin tẹ́ ẹ̀ like kẹ́ ti máa wẹ ọṣẹ, nítorí gbogbo àwọn sóyòyò soap tá a fi ń wẹ̀ yìí, èmi náà ó máa ń lera fún mi àti wẹ ọṣẹ. Àwọn èèyàn ní ó dẹ̀ ń tọ́ ọṣẹ. That is me, that is me. Àsìkò tí mo bá po iṣẹ́ lẹ máa rí mi tí mo máa lo iṣẹ́. Kò dẹ̀ sí ohun tó máa mú mi lò ó. Èyí tó kù nínú ke tí mo fi pò yẹn àti kí ló ti ń pè, òun máa fi kọ̀ǹkọ̀ fá ni máa lọ fi wẹ̀. Jésù Olúwa wa mi, àdúrà mi ti gbà, ọ̀nà ti ṣí, ọ̀nà ti là. So gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ pé yes, nítorí àwọn sóyòyò soap tẹ́ ẹ lò, ẹ fẹ́ lo iṣẹ́, oil wà tẹ́ lè mix mọ́ àwọn cream yín tẹ́ ń lò yẹn, tí ó dẹ̀ ní dí iṣẹ́ cream yín yẹn lọ́wọ́ pé kó má ṣiṣẹ́ lára yín, ó máa jẹ́ ẹ funfun náà. Oil yẹn, ẹ tá sí i. Then omi náà wà tẹ́ lè fi wẹ̀, ẹ tá sómi ìwẹ̀ yín. Omi ìṣẹ́gun wà, bẹ́ẹ̀ ni, omi ìṣẹ́gun ó wà tẹ́ lè fi wẹ̀. Ẹ lè wọ́n sínú ilé yín, ẹ lè wọ́n síbi business yín, gbogbo ojúkójú, ọwọ́ kọ́wọ́ ẹ kó ṣe kí ni, kó rí wọ́n gbó lọ. So àwọn nǹkan bẹ́ẹ̀ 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 téèyàn lè lò láti fi protect ara èèyàn, ó wà available. Gbogbo ẹ̀ náà kọ́ ni àwẹ̀ ọṣẹ. Mo máa sọ fáwọn èèyàn, ẹ má wẹ ọṣẹ lójoojúmọ́, because tẹ bá ti wẹ ọṣẹ lójoojúmọ́, tó bá yá, kò ní ṣiṣẹ́ mọ́. Ibi tọ́wọ́ ajó wà nìyẹn. Àfi tẹ bá tún rí ní òwẹ̀, tẹ bá tún lo oríṣi mi.
Ẹ má wàá di babaláwo tẹ máa dákẹ́ ọṣẹ jọ sínú ilé lóríṣiríṣi. So máa sọ fún àwọn èèyàn, tó bá ti lò léraléra 3 days, 7 days, ẹ stop ẹ. Ẹ bẹ̀rẹ̀ sí ní lò ní bóyá méjì lọ́sẹ̀, àbẹ́ ẹ̀kan gan lọ́sẹ̀. Ó wá ṣe pé ẹ wá rí i pé yes, ẹni bá tùtọ̀ lágbára tẹ̀ face, ẹ lò lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀, not all the time. Àdúrà gbogbo wa dẹ̀ gbà lórúkọ Jésù, àjọrò àánú gbà. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣégun, ẹ bá mi like, ẹ bá mi love, ẹ bá mi comment. Ojú òní tí mi ní wáyé tì. Ẹ má dẹ̀ gbàgbé, tó bá yọ super sticker, ẹ jọ ẹ fún mi sí comment section. Ẹ ṣégun, ó dàbọ̀.